Lónìí o, Olúwa ló lọ́la o. Ohun ojú rí láyé. Ẹnu kò gbọ́dọ̀ sọ ẹnu, kò gbọ́dọ̀ sọ ẹnu, kò gbọ́dọ̀ sọ. Ìgbà ń yí o.
Ọláìdé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ kan látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ mà tún kú ìrọ̀lẹ́ lórí ètò àyọkà o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o, ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, àǹtí yín lórí ètò àyọkà yín náà ni o, Ọláìdé ọ̀rọ̀ pọ̀ Dédayọ̀ Agboola rédíò TV. Ẹ kú ìkàlẹ̀, ẹ kú iṣẹ́ ìní, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣé kò rẹ́ra? Ẹ mo níṣẹ́ ìgbàgbé ìwé tá ń kà lọ, ojú rí. Ẹ fi kalẹ̀ sí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, èmi á ní ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ máa gbádùn ètò àyọkà ní Dayọ̀ Agboola rédíò TV. Níbẹ̀ la ti mú ètò àyọkà wá fún yín ní Baltimore la fi kalẹ̀ sí, Baltimore ní Maryland. Ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀. Tẹ́ bá gbàgbé ìwé tá à ń kà lọ, ojú rí. Fáǹfààní ẹ̀yin tẹ́ lè bá wa pé níjẹ̀jọ́ tàbí tẹ́ bá wa pé tẹ́ ti gbàgbé nǹkan tá a sọ. Iná ń jó ọ̀gá Ògúngbèmí. Ó mà ti tí ẹ gbàgbé wípé mo ní ó fún Ògúngbèmí ní business card ẹ̀ wípé kó fi ṣe atọ́nà dé ilé rẹ̀ lẹ́kọ̀ọ́, wípé òun ó mú dé ibi tí Ọlọ́run ti bò náà ṣe tó ń fi dolówó tó dọlọ́lá tó di gbajúmọ̀ láàrin èrò. Ìgbà tí Ògúngbèmí máa débẹ̀, àwòṣífìlà nílé rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣàpèjúwe ṣọ́ọ̀ṣì Gbọ̀ngàn. Ó ṣàfiyè wípé àwọn náà ní bàbá kan nígbẹ̀jọ́ òun lónìí gan ni kò ní dọ̀la láti mú dọ́dọ̀ bàbá rẹ̀ nígbẹ̀ tó wà nígbẹ̀jọ́ náà, àti rí pé ó mú un lọ síbẹ̀. Ìgbà tó mú Ògúngbèmí débẹ̀ ńkọ́ o, lọ́dọ̀ bàbá Agbọ́tikúyọ̀. Bàbá Agbọ́tikúyọ̀ ní sọ̀rẹ́ rẹ̀ ti ṣàlàyé fún un wípé oṣó tútù ó ní ọ̀rẹ́ rẹ̀ ṣe, àti wípé ìyàwó tàbọ̀ ọmọ nǹkan abẹ̀mí òní yóò fi ṣe. Ìbẹ̀rùbojo ó dé bá Ògúngbèmí. Gbogbo ìlànà tó ní àkàlẹ̀ lògúngbèmí ní apá òun ò ká. Ẹ jẹ́ ká wá wò ó, ṣé Ògúngbèmí ṣe àbí ò ṣe? Wọ́n dẹ̀ sọ fún Ògúngbèmí pé o níwọ̀nba ìgbà tó ti fojú kan ilé awo tó sì ti gbọ́ àṣírí, ó di dandan kó ṣe é. Bóyá kó ṣe é o tàbí kó ya wèrè kan nínú méjèèjì ni ó fọwọ́ mú. Ògúngbèmí kúrò níbẹ̀ lọ́jọ́ yẹn o, kò tí ì dá wọn lóhùn torí gbogbo ìlànà tí wọ́n kà sílẹ̀ ló bá lẹ́rù. Ẹ jẹ́ ká wá wò ó, ṣó ṣe o àbí ò ṣe, kí látúbọ̀ tán Ògúngbèmí. Ẹ fi kalẹ̀ sí i, ẹ wá nǹkan fìdílé ká ẹ máa gbọ́ ọ. Láti Dayọ̀ Agboola rédíò TV náà láti mú wá sétí gbọ́ yín. Ayọ̀kalẹ̀ tó ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Ojú kan ọ̀ká, ààyè kan èrè, òun ni àkọlé lè ta fẹ́ kà lénìí. Ọjọ́rọ̀ ọjọ́ ìṣẹ́gun ni olóko ti roko, Olódò ti rodò, ilé dá páropáro. Bí kò di ìrọ̀lẹ́ pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, àwọn ènìyàn kò ní darí dé. Ojú kún Bákàrè. Ó wò réré ayé lọ sàkún. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni mọ́tò ń kọjá lọ sí ìgboro. Bákàrè gbé àga aláṣọ rẹ̀ jáde, àga gbẹfẹ́. Ó gbé e sí ìdí igi kásíà tó wà níwájú ilé rẹ̀. Ó jókòó, ó káwọ́ gbéra. Kò pẹ́ púpọ̀ tí ọmọ rẹ̀ obìnrin kékeré, Ìdáyà, fi gbé tábìlì onígi kan síwájú rẹ̀. Ọmọ yìí kò ju píníṣín lọ, bí ọmọ ọdún 6, ṣùgbọ́n ó dá ṣáṣá. Ọmọ gbé tábìlì sílẹ̀, ó wọlé lọ. Bákàrè ká ẹsẹ̀ rẹ̀ méjèèjì lé orí tábìlì, ó dijú, ṣùgbọ́n kò sùn. Ó bẹ̀rẹ̀ sí ronú ohun tí ó sọ di èrò ìdí ayùn rẹ̀. Rédíò alásomọ́lẹ̀ tó wà ní ọ̀dẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀ sí kọ orin kan. Kò jọ orin arò, kò jọ dùùrù ṣọ́ọ̀ṣì. Ohùn rédíò ọ̀hún kò fi bẹ́ẹ̀ lọ sókè, lẹ́wọ́lẹ̀ ni. Àfi bí orin ìsìnkú. Orin náà túbọ̀ jẹ́ kí gbogbo ìdí ayùn rẹ̀ dá sí i lójú. Òun náà, Bákàrè bàbá Ìdáyà, omi ọbẹ̀ ò ṣe é fi tábà ọkọ̀ tó rera. Ah! Ó ga o. Ó rántí egúngún kan tí wọ́n ń pè ní Àjànàkú ní ìlú rẹ̀ Gbọ̀ngán. Àwọn onílù á bẹ̀rẹ̀ sí í lù fún un pé Àjànàkú pa ẹnìkan tì, ó báwo jẹ́, ohun tó o pọ̀ ṣe nígbà wo ló ṣe é? Nígbà tí gàlégàlé rẹ̀ bá fẹ́ pọ̀ jù, wọ́n á tún lù pé bó bá burú tán, ìwọ nìkan ni ó kù. Bákàrè rẹ́rìn-ín ìyàngì, ó sì kú òun nìkan po. Ọwọ́ epo lọmọ aráyé ń bá ní lá, wọn kì í bá ní láwọ́ ẹ̀jẹ̀. Ó tó ṣe yan bọ́mọ òrukàn, àsìfi kí òun tètè tún èrò ara òun pa. Òun ti ṣubú báyìí, kí òun sì yára tún ẹrù òun dì, kí gbòǹgbò kan má bàa dá òun lépo nù lẹ́ẹ̀kejì. Wọ́n á ní bí erin bá kọjú sí ọ̀tá, bí ó bá kẹ̀yìn sí ọ̀tá, bí ó bá ku ìwọ nìkan kí o tèrò ara rẹ pa. Lọ́dọ̀ bàbá, màmá, òun Bákàrè ní àkọ́bí, òun kò lágbà níwájú, òun ni àbígbẹ̀yìn, òun kò lérò lẹ́yìn. Ọ̀kan ṣoṣo póró ni òun. Àwo igún tó dífá fún igún, igún ń sunkún aláìlẹ́nìkan. Bákàrè tó rẹ́rìn-ín ìyàngì. Oríṣiríṣi ìṣúná burúkú ni àwọn ìyàwó ilé fún òun nígbà tí òun wà ní kékeré. Àkẹ́rà, àkẹ́bàjẹ́, àkẹ́ṣèdín, ọmọ ayọ̀ sójojú. Nígbà tí òun sì dàgbà tán wàyí o, ìgbádùn kẹlẹlẹ ni. Ẹ̀yin lójú àwọn òbí ni òun. Òun kò ju ọmọ ọdún 16 lọ tí àwọn òbí òun fi fẹ́ obìnrin fún òun. Gbàrà tí òun sì sọ pé iṣẹ́ ọkọ̀ wíwà ló wu òun ni wọ́n ti ra Toyota bọ̀gìnì kan fún òun. Mọ́tò ọ̀hún gan-an ni òun fi kọ́ mọ́tò wíwà. Àwọn òbí òun kò sì béèrè nǹkan kan lórí mọ́tò ọ̀hún lọ́jọ́ kan rí. Ẹni tó tó ẹran tọ́rọ́ jẹ, ó kú òní fà á kájọ pín jẹ. Àfi bí òun ṣe lọ fìdí kàtà òun tí òun lọ fi mọ́tò rú òfin kẹfà ní Òkè Ọlá ní Gbọ̀ngán. Akànwí ni. Adìẹ gan-an rọ́rí ikú ju ènìyàn lọ. Ẹ̀mí èèyàn kò ju kọ́bọ̀. Kì í sì ṣe àwọn tí wọ́n dé mọ́ pósí nìkan ni òkú. Àìmọye òkú tí ń fẹsẹ̀ wọ́ ìgboro kiri. Àwọn ọlọ́wọ́ kọ́kọ́rọ́ tí kì í fi kọ́gi, àfi kán fi kọ́ èèyàn. Àbí kí ló burú nínú kẹ́dà ó sáré kó èrò láti Ìbàdàn lọ sí Iléṣà? Bí kì í bá sì ṣe ti àwọn olórí burúkú tí wọ́n gbégi dáná ní ìyànà Ọbádá, tí wọ́n ń kó àjọ tí wọn kò dá, ọ̀rọ̀ ìbáwọ̀. Ṣe bí àwọn ni òun ń dọ́gbọ́n gé ọ̀nà fún.
Èyí ló mú òun gba kọ̀rọ̀. Òun yà ní oríta Gbọ̀ngán lẹ́gbẹ̀ẹ́ ilé epo Wúlé. Òun wọnú ìlú lọ kí òun lọ gba Òkè Ọlá jáde sí títì márosẹ̀ ọ̀nà Ifẹ̀, kí òun dojú kọ Iléṣà òun. Àyàfi bí Àbújá ti lọ di àbùpẹ́ yìí o. Ní àgbà tí kò fẹ́ fi ẹsẹ̀ yí ẹrẹ̀ bá fi gbogbo ara yí o. Ní aláìsí tí wọ́n ní kó ṣe tó lẹ́ẹ̀kan péré bá ní òun ò mà lè ṣe tó tòótọ́. Òun sá ní ilé àrùn, òun lọ wọ̀ nílé ikú. Ọ̀rọ̀ tí a ní kí bàbá má gbọ́ ni bàbá bá ń parí ẹ̀ o. Ní ìyá tí ọjọ́ ikú rẹ̀ ti pé tẹ́lẹ̀, tó kàn wá fi ti òun ṣèkẹ́wọ́, tí ó wá fi ti òun ṣe sábàbí, ní ẹni tí ó jẹ́ pé fífò tí ó fòjá náà ni òun ti rí tí òun sì kó bírèkì. Mọ́tò kan wọ́ kàn án ni. Bíbá tí mọ́tò sì bá, àfi bí ìyá ṣe fi òun kẹ́wọ́ o lọ sí ọ̀run. Àfi bí ọ̀dà ṣe torí òun dá tí ìṣẹ̀lẹ̀ torí òun ṣẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀rẹ́ òun Ògúngbèmí, Ọlọ́run ò ṣebi, ọmọ babaláwo kúkú nu. Òun ló kí fá òun fún òun. Ọ̀dà má torí mi dá, ìṣẹ̀lẹ̀ má torí mi ṣẹ̀, ọkùnrin má mọ òun mi rọ̀run. Adíá fún kúpà yìí tí ó fi gbá pàǹkàrà ṣẹbọ. Tí ó bá sì ti kí i báyìí, yóò sọ̀tàn rẹ̀. Ọkùnrin aláìsàn kan ń ṣòjòjò ikú. Ìgbà tí ara rẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọjá ààlà ló bá bẹ̀rẹ̀ sí kígbe gbàdúrà, ikú má pa yìí o, ikú má pa yìí o. Orúkọ ẹnìkan sì ni. Ní oníyẹn bá mú èjì kẹta, ó relé aláwo. Báwo ni ọkùnrin yìí ò ṣe ní gbé orúkọ tí èmi rọ̀rùn báyìí? Wọ́n ní kó rú ẹbọ, kó fi igbá pàǹkàrà rú. Igbá pàǹkàrà yìí ló wá lọ dà sí ẹ̀yìnkùlé ọlọ́kùnrùn. Bó ṣe dà sílẹ̀ ni ọlọ́kùnrùn bá pa òǹdà. Ó ń kígbe béèrè pé kí ló rò wá, kí ló rò wò ó? Igbe èyí ló wá ké tó fi kú. Ṣùgbọ́n ọlọ́kùnrùn gbé orúkọ tòun lọ sọ́run ní tòun. Ṣùgbọ́n ká máa dúpẹ́ ni. Ògúngbèmí ọ̀hún kọ́, kò jẹ́ ará ayé, kò jẹ́ èrò ọ̀run. Àrélù lónìí, àjálù lọ́la. Ká fọwọ́ pa lónìí, ká fọkọ̀ lásídẹ́ǹtì, ká gé lápá, nǹkan kan. Ṣebí lẹ́yìn ìgbà tí ọlọ́pàá gba owó ọwọ́ òun tán, wọ́n ṣàfi òun sílẹ̀ lábarapá, òun ò gé lápá, òun ò dá nítan, alihamudulilayi. Ní kété tí òun bọ́ tán nìkan ló nira díẹ̀, àti jẹ àti mu ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn ni. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ awakọ̀ kò dá òun dá wàhálà o. Wọ́n ti ráàyè, wọ́n ti Rájí ṣubú. Ogún àjọbọ gan-an tó kọ́ fẹ́ máa lọ tìkọ̀tìkọ̀ gbọ́ tààrin orí ẹ̀. Àwọn ẹgbẹ́ kan nípa fún un, àpò owó kan àbọ̀ ló bọ́ lára rẹ̀. Ogún àjọbọ ọ̀hún ló ti dára ilẹ̀ ń. Ó ń rí òun, òun kò rí. Àwọn ọdẹ òru ni wọ́n ṣe ní ṣùtá. Wọ́n ní wọ́n sọ pé ó mú kan mọ́kan. Irọ́ ni o, òótọ́ ni o, ó kù wọ́n kọ ẹlẹ́dàá rẹ̀. Ó kàn jẹ́ pé ó jọ gàtè ó jọ gàtè. Ọ̀wù ìjọ wo náà wá ní iṣẹ́ dírẹ́fà di iṣẹ́ báǹkì. Àbújá tí Ogún àjọbọ náà lọ ó di àbùpẹ́. Ó rò pé yóò wọ́n bóró ni ló bá di tìpọ̀n mọ́ èrúkọ. A jẹ́ pé ohun tó jẹ ló yó o. Ẹni tó bá mọ ìṣìn jẹ́ gbọ́dọ̀ mọ òró inú rẹ̀ yọ. Ó dàbí ẹsẹ̀ ifá kan tí òun gbọ́ lẹ́nu Ògúngbèmí. Ọlọ́run ló kúkú mọ ìdí tí Ògúngbèmí ọ̀hún kò fi kúkú máa ṣiṣẹ́ babaláwo. Má jẹ wàrà ní mọ́kù wàrà. Adíá fún òǹro tí ń ṣàwo Rèlú òyìnbó. Béèyàn bá jẹ́ wàrà, dandan ni kó kú wàrà. Ṣùgbọ́n ní ti òun o, díẹ̀díẹ̀ ni eku yá máa jẹ awọ, pẹlẹbẹ lejò òǹgàgbọ́n, èso tẹ́rẹ́ ní dìbú, kò tiẹ̀ tí ì di dandan. Bó bá jẹ́ pé ojú tí òun náà ti re bí ojú Ògún àjọbọ ni, tí ẹnu tòun náà ti fẹ̀ bí ẹnu rẹ̀, ṣe bí ìgboro ni òun náà ìbá wà tí òun ìbá máa ṣe ọmọ gànfẹ́. Ṣùgbọ́n mo mọ ìwọ̀n ara mi, kì í ṣe èébú. Jẹ́jẹ́ kan kì í rówó, a kì í kánjú tulú ọ̀rán, jẹ́jẹ́ léegun àgbà ń jó. Ìdí ayùn rẹ̀ tí òun rọra wá fara ṣoko sí yìí torí ìdí mẹ́ta pàtàkì ni. Èkíní ni pé àti jẹ àti mu ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn ni lójú bàbá àti màmá. Òun ti gbé sàárà òun rékọjá mọ́ṣáláṣí, òun sì ti gba gbogbo ìpín tí òun lọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà nínú Bíbélì. Wọ́n sì ti dá òun dá wàhálà tó kù pé ọmọ ẹni ò ní burú ká fi fẹ́ kùn pa ni wọ́n fi run owó láti fi parí ẹjọ́ sọ́dọ̀ ọlọ́pàá. Wọ́n wá ti lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà báyìí, wọ́n wá ń bá adìẹ wí. Ìbáwí ọ̀hún sì kúrò ní díẹ̀. Wọ́n kọ̀, wọn ò sùjẹ́ òun mọ́ ni òun fi di èrò ìdí ayùn rẹ̀, ni òun ṣe àgbàró kiri, òun di lébìrà ọ̀sán gangan, kò sì sí iṣẹ́ gan tààrà. Èkejì ni pé ẹni àná ara ń ta. Òfin Mósè ni àwọn èèyàn ìyá Àlàkẹ́ fẹ́ lò fún òun. Wọ́n ní bí òun ṣe fi ọkọ̀ pa ìyá àwọn yẹn, adìẹ ni òun, òun sì dá wọn lóògùn nù ni, kí àwọn náà sì fọ́ òun lẹ́yìn lókù. Irú ọ̀nà tí wọ́n wá fẹ́ fi gbẹ̀san ọ̀hún ni kò yí òun. A sì wá lè pè é lówè kó láró nínú. A kì í finá sórí òrùlé sùn. Bí òun bá ní kí ni wọ́n fẹ́ ṣe, wọ́n lè ṣe mẹ́wàá han òun ni òun bá yára wá tẹ̀ pa sí ìdí ayùn rẹ̀. Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́. Ìdí kẹta ẹ̀wẹ̀wẹ̀, ìtìjú pé olúwa rẹ̀ náà ti fi ọkọ̀. Bákàrè bàbá Ìdáyà, omi ọbẹ̀ ò ṣe fi tábà ọkọ̀ tó rera. Bákàrè lajú wáì. Ha ha ha, ta ni òun wò yìí? Ẹnu máa ríran o. Ara tiẹ̀ náà yá wá, ó bú sẹ́rìn. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, eyín nìkan kọ́, èèyàn mẹ́ta ò lè dúró ní méjì méjì. Yàtọ̀ sírun orí, kò sí irun tó tún ṣe é fi ṣe jẹ́rì lára ẹni. Bí ó bá jọ bí irọ́, ò já mi. Mo máa rí ọ, Ògùn ń gbọ́. Bí mo ṣe ń ronú nípa ẹ̀ ló gbé yọ òun. Mọ̀ọ́mọ̀ ni mo rí ọ wẹ́rẹ́ yìí. Èmi nìkan tán, Ọlọ́run ò ṣe bí. Ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ sì kú àjálù ti bí o. Bó bá kú lẹ́yìn kọ́lọ́run máa yọ wá o. Ó yá, jókòó. Ògúngbèmí náà rọra fìdílé orí tábìlì iwájú Bákàrè, wọ́n kọjú síra wọn. Bákàrè ló tún bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀. Ṣé kò ní burúburú kó má kó ẹnìkan mọ́ ni? Ẹni tí yóò kù la ò mọ̀. Èmi ti rò pé ọmọdé tó bá ti lè dẹ́tẹ̀ gbọ́dọ̀ lè dá igbó gbé ni. Mo ní ẹni tó bá ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí, kójú rẹ̀ ó máa rí ohun tí ẹnìkan ò rí rí ni. Ògúngbèmí rọra rẹ́rìn-ín. Ó mọ̀ pé Bákàrè kàn ń ṣẹ̀fẹ̀ ni. Òun náà dá a lóhùn dáadáa. Ìdáyà fadà, irọ́ ló pa o. Alábàárí lórí ló pèlè lẹ́kùrú. Èmi wà fún ẹ, èmi wà fún ẹ lọ́jọ́kọ́jọ́ o. Mò ń bẹ̀ ọ́, bóyá o sì tún gbàgbé pé èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lírí. Ọ̀ràn wa jọra wọn, irú ẹja sì lẹja ń wọ́tọ̀. Bó ti ń ṣe mí ní ṣe ọ́, àlè ìkọ̀kọ̀. Bákàrè náà tó dọ́kọ̀kọ̀ ẹ̀rín. Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, odù ifá kan kọ́ òun, irọ́ o, òwe lásán ni. Ọkùnrin kan ló kọ́ káàlè rẹ̀ mọ́lé ọkọ nígbà tí ọkọ ò sí nílé. Ibi tí wọ́n ti ń lọ́ mọ́ra wọn bí ejò ni wọ́n ti gbọ́ kokoko lára ilẹ̀kùn. Aya ìyàwó já, àyà ìyàwó já, ẹni bá Ẹni bá sá ó bá sá bọ́ọ̀tì, dandan ni kó wojú òjò. Kíá ó ti ní kí àlè bọ́ sínú ìkòkò gìrìwò kan tó wà lógiri igun ilé. Ọkùnrin náà yára ṣe bẹ́ẹ̀ kójú má ríbi ní inú ìkòkò. Ṣùgbọ́n nígbà tí ìyàwó ṣílẹ̀kùn, àlè míì ló tún rí, kì í ṣọkọ. Wéré kíá ló tún bẹ̀rẹ̀ sí lọ́mọ èèyàn náà. Gbogbo omi ní kúkú ń paná. Àlè tinú ìkòkò sì rèé, kò kúkú mọ ohun tí ń lọ. Ohun tó dó bá dé kò ṣáà gbọ́dọ̀ róde, ó kákó síbẹ̀. Ká tó wí ká tó fọ̀, ilẹ̀kùn tún di kókókó. Ìyàwó wa mọ̀ dájú pé ọkọ òun ló ń kan ilẹ̀kùn lẹ́ẹ̀kan yìí. A kì í kúkú nígi lóko ká má mọ èso rẹ̀. Mọ̀ọ́lì sì ní ìwà kò ṣeé fomi fọ̀. Ọkọ òun ló máa ń kan ilẹ̀kùn bí ẹni tí ń lagi báyìí. Ó bá yára sọ fún àlè pé kí ó ru ìkòkò tí àlè àkọ́kọ́ wà nínú rẹ̀, kí ó sì sọ fún ọkọ òun nígbà tí ó bá wọlé pé ìkòkò ògì ni òun wá yá. Wò mí, bàbá ìdáyà ni onítọ̀hún bá fọn ìkòkò rù láì mọ ohun tó wà nínú rẹ̀. Nígbà tọ́rùn wọ̀ wèrè ló bá bẹ̀rẹ̀ sí í sọ láàrin ọ̀gànjọ́, ló ń pòṣé, ló ń kùn. Irú wàhálà wo ni mo wá kó ara mi sí báyìí o? Kí èèyàn rójú tán kó tún máa wá àìrójú kiri. Ẹ̀ẹ́n tí mo ní ìyàwó tèmi náà sílé, Ọlọ́run ọba. Ni àlè inú ìkòkò náà bá dáhùn. N ò mọ̀ pé ó wí bẹ́ẹ̀ o, ọ̀rẹ́ mi, bó ṣe ń ṣe mí ní í ṣe ọ́. Àyàlè tó ru ìkòkò já kí inú tó bí i ló bá fọ́ ìkòkò mọ́lẹ̀. Bákàrè tó bú sẹ́rìn-ín, ara rẹ̀ tó yá sí i. Bí a bá rọ́ lọ́rọ̀ ẹni, sọ̀rọ̀sọ̀rọ̀ làá dà. Ká tó máa bá ètò lọ, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Ta ló ń ta rédíò TV? Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland, USA, l'Amẹ́ríkà. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ bá ṣe ẹkú ìkàlẹ̀ o. Ẹ jẹ́ kí n sáré lu ẹ̀yin èèyàn mi lọ́gọ̀ọ́ ẹnu tí kò tí ì lọ tán. Mrs Ọdúnayọ̀ Akínọlá Babalọ́lá, ẹ ṣe ẹkú ìkàlẹ̀. Àwọn tí a nìyẹn tẹ́mi nǹkan ẹkú iṣẹ́ ìní. Akin George, ẹ ṣé o. Kúnlé Olú Òkúbọ́nà, ẹ ṣé o. Àti gbogbo ẹ̀yin tí mi ò rí torí kíní yẹn ti ń lọ sókè. Ẹ ṣé, ẹkú ìfarabalẹ̀, ẹkú ìfẹ́, ẹkú ìkàlẹ̀. Ètò àyọkà náà ló ń lọ lọ́wọ́ ní Dayọ̀ Agboola rédíò TV. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni olórí ètò àyọkà. Ẹ ṣé ìgbàgbé pé mo ní ojú rí ní ìwé tá à ń kà lọ. Ẹ ṣé, ẹ kú ìfarabalẹ̀ o, ẹ kú ìfẹ́. Ẹ fi kalẹ̀ sí, ẹ jẹ́ ká máa gbádùn lọ. Ẹ ṣé.
Ògúngbèmí, Ọlọ́run ò ṣe bí ire ní í ṣe. Ìwọ ni mo wá rí o, ọ̀rọ̀ wà. Èmi náà ti mọ̀ pé a kì í dédé réwú lọ́sàn-án. Bí kò bá nídìí, adìrẹ òkòkò ò ní ṣàdédé dìde lórí ẹyin. Ẹ irọ́ sì wá ní o. Yàtọ̀ sọ́rọ̀ tó wà, ọkẹ́ tẹ̀ fà mí ti pẹ́. Mo bá ní kí n fòkò kan pẹyẹ méjì. Ṣé o mọ̀ pé n ò lọ́rẹ̀ẹ́ méjì nílẹ̀ yìí? Ìwà jọ̀wà ní sì jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́. Ẹni bí ahun ní ihe ahun, èèyàn bí àrìnàkò á sì hègbín. Ṣé o rí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ sí wa yìí? Àyàfi kí àwa náà ká wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wa o. Ọ̀wù, àwa nìkan wa ni. Lónìí, lọ́la bí ẹ̀kọ́ àpọ̀kọ̀jẹ. Òní tètè jì sọ́fìn, ọ̀la tètè jì sọ́fìn. Tètè nìkan wá lẹ́ranko tí ń bẹ níbẹ̀ níbí o. Ọ̀wù tí wá ṣe jẹ́. Láì tẹ ọmọ Ọlọ́run pa, láìsí lára àwọn tó kan Jésù mágbélébùú tí gbogbo ẹ̀ sì wá dojú rí bí ẹsẹ̀ télọ̀ tó lọ papọ̀ bí òwú ẹ̀rọ. Àbí wọ́n ní abẹ́ẹ́gùn ilé, abẹ́ẹ́gùn ilé, ẹbọ wa òfin. Wọ́n ní abòòṣà ọjà, abòòṣà ọjà, ẹbọ wa ò dà. Wọ́n ní abọrí, abọrí, orí pa. Wọ́n ní abọlẹ̀, abọlẹ̀, ilẹ̀ lu, kí ló dé? Àṣeṣeṣe orí kọ̀, orí ikọ̀ náà ni bí òyìnbó fẹnu ọkọ̀ sọlẹ̀ tí a wá ń jìyà bí ẹran ìtọ̀ àgbàdo. Alátiṣe ní mà àti ṣe ara rẹ̀ o. Ẹni bá dákẹ́ tara rẹ̀ ó bá dákẹ́ o. Ẹlẹ́rù ní kọ́kọ́ kọfẹ́ ká tó bá gbé e. Má kọjá mi olùgbàlà kì í sì sorin àdùbúlẹ̀ kọ. Bákàrè dákẹ́ lọ gbọ́nrin. Ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ wọ̀ lákínyẹmí ara, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ yé tààrà. Kò sí ohun tó ṣe òun Bákàrè tí kò ṣe nìkan rí. A kò rírú èyí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. Tí Ògúngbèmí nìkan ló dàbíi pé ó lè gbà kan ju ọ̀rẹ́ lọ. Tí ẹ̀ yàtọ̀, ó yàjọra, ó lékenkà, ó bù àyà. Èwo sì wá ní tòun tiẹ̀ tó ń kó papọ̀? Àbí àjẹgbodò rẹ̀ ń wẹ́ni kúnra ni? Ọ̀wù, mò ń gbádùn rẹ o, Ọlọ́run ò ṣe bí. O ṣeun. Wò ó Bákàrè, èmi ti rí bí ilẹ̀ gbé lójú o. Ẹnìkan kì í sì jẹ́ kí ilẹ̀ kì í jẹ́ kó fẹ̀. Àti pé má bá mi jẹ́ adùn ìgbẹ́ lẹ́ran irú wọn ń gbé. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? O ṣeun. Tí ọdẹ bá rí ẹran nígbó tí ìwà nìkan jọ pọ́n ò jẹ́ kí ó lè pe ẹgbẹ́ rẹ̀ kí wọ́n jọ pa, tí òun nìkan ń wá dá ẹran lé kiri, irú èèyàn bẹ́ẹ̀ kì í rí irú ẹran bẹ́ẹ̀ pa. Ó ti yé mi, nìṣó nílẹ̀. O ṣeun. Ọlọ́run ò wá ní ṣe wá ní ẹni ìyà bí àgbọn bẹ̀rẹ̀ o, tó jẹ́ pé láti ọjọ́ tó ti ń já inú gọ́tà níbi tọ́wọ́ ti lè tó ní já sí. Mo wá ti rí ibi ilẹ̀ gbé lójú báyìí. Ó wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ọ̀rẹ́ ẹ̀. Mo ti rí i, mo ti rí, mo ti rò ó, ọ̀rọ̀ mi pin. Mo fẹ́ lọ ṣẹ́ṣó ilẹ̀ tútù o. Ẹ̀rù nǹkan kan ò sì bà mí mọ́. Òòyì ti dá lójú mi. Ojú mi ti rókun, ó ti rọ́ṣà. Owó, ọmọ, àìkú, baálé ọ̀rọ̀ ló sì kù kó rí. Èyí tí ojú mi rí rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí náà tó. N ò lè wá sọ́ra mi di dìndìnrìn dínróbó kalẹ̀. Ògúngbèmí gbé itọ́ mì, ó sì yọ áńkásífù jáde lápò. Ó fi nujú, ó tún bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀. Ṣé o sì wá rí i? Ìkara ohun ìgbín kì í yàgbín o. Ìmùlẹ̀ ẹyẹlé ni wá. Ẹyẹlé ò ní bónílé jẹ kó bónílé mu tán. Kó wá dọjọ́ kan ìjẹ̀gbọ̀n, kó dọjọ́ kan ìpọ́njú. Kẹ́yẹlé ó wá padà lẹ́yìn olóore. Èmi ò gbọ́dọ̀ dolówó kí ìwọ kó o tún wà ní ipò tòṣì. Kájọ dáńkó rẹ̀ ló dáa. Lédè kan ṣá, ó wù mí kájọ ṣe é. Ògúngbèmí ti sọ tẹnu rẹ̀ tán. Ó ku ohun tí Bákàrè ó fọ̀ lésì. Bákàrè tẹjú mọ́ ọn. Ó ń wò tìyanu tìyanu. Ara Ògúngbèmí gan ò fi bẹ́ẹ̀ balẹ̀ mọ́. Àbí òun ti fi gbogbo ẹnu sọ̀rọ̀ jù ni? Bóyá òun ìbá ti parọ́ fún Bákàrè pé oògùn àwúre lásán ni.
Kí òun rọra dẹ tàkúté tán, kí òun sì fi yẹ̀pẹ̀ bò ó. Ẹ̀yin lẹ kẹ́ran lọ́gbọ́n, ẹ̀yin tẹ́ ẹ dẹ tàkúté láì fi yẹ̀pẹ̀ sí i, ẹ̀yin lẹ kẹ́ran lọ́gbọ́n. Ǹjẹ́ òun ò ti ṣì sọ báyìí o? Táwa tó ní òun mọ̀ tó lè kó òun yọ nínú jọ̀gọ̀dọ̀ tí Agbọ́tikúyọ̀ tí òun kó sí yìí. Agbọ́tikúyọ̀, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀ẹ̀kan náà ni Ògúngbèmí tají sáyé. Ẹ̀rín Bákàrè ló pè é padà. Bákàrè rẹ́rìn kíkankíkan. Ó ń rẹ́rìn, ó fẹ́rẹ̀ yí lulẹ̀ lórí àga. Ó rẹ́rìn títí omi fi ń dà lójú rẹ̀. Ó pẹ́ kó tó rí ọ̀rọ̀ sọ. Ẹ ṣé o, Tósìn Oyètúnjí, ẹ kú ìkàlẹ̀. Adé Adédìpẹ̀, mo kí yín o, ẹ ṣé, ẹ kú ìfarabalẹ̀. Àti gbogbo ẹ̀yin tí mi ò rí orúkọ yín, ẹ ṣé, ẹ kú ìfẹ́. Thanks for coming, thanks for watching. Ògúngbèmí, Ọlọ́run ò ṣe bí ṣé pé ìwọ náà gbọ́ nípa ẹ̀? Kò má sọ́bọ̀ kankan ní Ìdànrè mọ́ o. Èmi kì í ṣàlejò nídìí ọ̀rọ̀ oṣó ṣíṣe, nítorí oṣó ló ṣe wá ń pàṣàmọ̀ pàṣàmọ̀ látòní. Ọ̀gẹ̀dẹ̀ lásán tí kò tó ohun tí à ń yọ àdá sí ni. Ògúngbèmí mí kanlẹ̀. Bákàrè ló tún bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀. Oṣó ilẹ̀ tútù tí mo ti bá wọn run owó lé lórí kì í ṣe márùn-ún mọ́. Irọ́ náà la bá nídìí gbogbo ẹ̀. Irọ́ ni gbogbo babaláwo tí mo rí ń pa jẹun. Wò ó, èyí yàtọ̀ o. Ojú la ti mọ ọbẹ̀ tí ó dùn. Ọkùnrin tí èmi ń sọ̀rọ̀ rẹ̀ yìí kò rí bẹ́ẹ̀ o. Má jẹ́ kí a pawó lékèé, má jẹ́ kí a pèṣù lólè, ká má wọ̀run yanyanyan bí ẹni tí ó ká má wọ̀run yanyanyan bí ẹni tí ò ní kú mọ́ o. Ká má kọtí ọ̀gbọ́n yín tẹ́bọ̀ o. Ṣé o rí ọ̀rọ̀ tí a gbọ́ ti kúyọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà yìí ó yàtọ̀. Ọ̀gá alágbà lágbo eégún. Nígbà tí a bá débẹ̀, ìwọ náà yóò yìn mí láwo. Lọ́nà kejì sì rèé, bó bá jẹ́ irọ́ ló ń pa jẹun tiẹ̀ lójú. Bí ọ̀tá rẹ̀ ò bá lè gbà wá, kò sáà lè máyé wa le jù bó ṣe lè lọ. Àbí ojú ṣáà ti fọ́, etí sì ti di, àgbẹ̀sàlẹ̀ sì ti yadé pàkọ́. Àwa ní kẹ́lẹ́mì ò má gbà á. Bí kò bá gbà á, àwa gan-an a gbọ́dọ̀ sọ sí i. Bákàrè wò títí ó mirí. Ògúngbèmí, ìwọ gan làbá máa pè ní ọmọ ọ̀dọ̀ àgbà, kì í ṣe àjọngọlọ̀. Àbí ó ti pè é, ìwọ gan ni mọ́gàjí ẹnu dùn juyọ̀. Ògúngbèmí rẹ́rìn wẹ́rẹ́, ó tún rẹ́rìn wẹ́rẹ́ hẹ́ẹ́. Orin tèmi wá kọ́ o, orin ọ̀gá mi ni. Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Wò ó, Bákàrè, bá mi rán ọmọ lógìdì ẹmu lábàá yín níhìn-ín. Ògidì ni o, ẹmu sílífà ìyá Àìlá ti bà mí jẹ́, pé kò sí pé kó sì bá mi ra sìgá Benson kan bọ̀. Ìwọ náà, Ògúngbèmí, mo mà rí mú he o, ètè sọnù. Nígbà wo ló wá dà báyìí? Wàláì, bí wọ́n bá sọ fún mi, n ó jiyàn. Láti ọjọ́ tí mo ti mọ̀ ọ́, n ò rántí lẹ́nu rẹ rí bèlèǹtàṣe sìgá. Ẹ̀ẹ́, èèyàn ní kọ́ ni ká kúrú, èèyàn ní sì kọ́ ni ká gùn. Lọ́nà wo kò yé mi. Ó dáa, máa gbọ́. Ó ṣáà ti sọ mí di ẹnúdùnjuyọ̀. Ó ti sọ mí di Aláwìyé, ìjàpá àti òjòlá tó jọ ń ṣọ̀rẹ́. Ṣé èèyàn ló kẹ́ṣin lóró? Ẹṣin ò ní kà nínú. Ìjàpá láwọ̀ tẹ́lẹ̀, ìjàpá láwọ̀ tẹ́lẹ̀ kì í ṣahun. Gbogbo nǹkan tó ní ló fi ń bá òjòlá ọ̀rẹ́ rẹ̀ lò. Oúnjẹ, aṣọ, owó àti dúkìá tó ní gbogbo. Ṣùgbọ́n òjòlá ní tiẹ̀, ó láhùn, ó ju kọkọgún lọ. Kò lè fi kọ́bọ̀ rẹ̀ bá èèyàn ṣeré. Ó láhùn, ó sì ní rere. Tí ó bá ń jẹun lọ́wọ́, tí ìjàpá bá dé, á sì wé mọ́ oúnjẹ rẹ̀ kíríbítí. Á fi oúnjẹ sáàrin, á wá pe ìjàpá wá jẹun. Bí ìjàpá bá sì ti ń súnmọ́ etí àwo ni òjòlá yóò ti máa kígbe pé Ó ń tẹ òun mọ́lẹ̀. Ìjàpá ò ní rí àyè sún mọ́ ìdí àwo títí oúnjẹ yóò fi tán. Bó bá ti ṣe ìjàpá, wọ́n jọ jẹ ni. Ọ̀rẹ́ mi ní ìjàpá náà bá wá okùn àgbà, ó fi ìran ìdí rẹ̀ mú un lẹ́nu, ó sì fi yí oúnjẹ tirẹ̀ náà ká. Bí òjòlá náà sì ti ní kí òun jẹun ní ìjàpá náà bá fi gbé bọnu pé ó ń tẹ òun mọ́lẹ̀. Ẹnu wá ya òjòlá, ó ní, ọ̀rẹ́ mi ìjàpá, ìgbà wo lóògùn tó báyìí? Ìjàpá náà wá dáhùn pé, ọ̀rẹ́ mi òjòlá, èèyàn ní kọ́ ni ká kúrú, èèyàn náà ní sì kọ́ ni ká gùn. Káàbọ̀, ta ló sọ ọ́ di ọ̀mù o? Kò sí, ìgbà ló yí, lèmi náà bá bá yí. Àti pé mò ń mu ẹmu tẹ́lẹ̀ kí n tó kọ́ wò ó. Pa ìrẹ́gbẹ́ tì, bó o lọ̀rọ̀ tí mo bá ẹ sọ, ṣó o lọ àbí o ò lọ? Orin ni Bákàrè fi dáhùn. Awẹ́ ẹrú kan, èmi ẹ̀ la jọ ń lọ bó o dókun, èmi ẹ̀ la jọ ń lọ bó o sọ̀sà, èmi ẹ̀ la jọ ń lọ. Ògúngbèmí náà ṣẹ̀ṣẹ̀ wá fi gbogbo ẹnu rẹ́rìn-ín. Lẹ́kọ̀ọ́ máa ní ìbá àṣèlú èbó. Inú Bákàrè gan dùn dẹ́yìn. Àbí gbogbo òkè ìṣòro ilé ayé òun lè fi bẹ́ẹ̀ di pẹ̀tẹ́lẹ̀. Wò ó, kéeku yára máa sáré jáwọ́, kéégún àgbà ó máa jó, kó máa ta wọ̀ìnwọ̀ìn. Wérewére lewé iná jó ni. Wàràwàrà lọmọdé ń toko èsì bọ̀ ní ẹnu wẹ́rẹ́ yẹn, kí òun sì rọ́nà gbé gbà lóòótọ́. Láì gbé, láì fà, láì kúrò lójú kan. A jẹ́ pé ojú kan kánú o, ààyè kan èrè, ojú kan ọká tí kì í débi pọká, ààyè kan èrè tí kì í ṣẹ̀rù béèrè. Ọ̀nà ẹnu pé ìdá, ó na ẹnu pé ìdáyà pé kí ó wá sáré lọ abà ńlá bóyá díàyè ti gbé eré alẹ́ dé. Báyìí la parí àkòrí tí òní. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín pé àkòrí tèní ni ojú kan ọ̀ká, ààyè kan èrè. A ó máa tẹ̀síwájú lénìí nítorí àwọn èèyàn wà tó tún fẹ́ wọlé. Túlùtùlù Tèmẹ́nu Tolúlọpẹ́ Adébáyọ̀, mo rí ẹ o, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ọ̀túnba White House, ẹ ṣé o. Adé Adédípẹ̀, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìfarabalẹ̀. Ẹ mo ṣe tán, mo fẹ́ máa relé torí àwọn ètò míì tó fẹ́ gorí atẹ́gùn. A ó máa dánu dúró lénìí lórí ètò àyọkà. Ẹ ṣé, ẹ kú ìfarabalẹ̀. Ẹ tún pàdé wa lọ́jọ́ 8 lágbára Ọlọ́run, kẹ́lẹ́mìí má gbà. Mo ní èmi nìyẹ̀rú ọ̀kẹ́ ọmọ ọlọ́fà mọ́jọ, èmi gan lọ́lá lọ́mí ọmọ abáṣujọ́ orúkọ, èmi nìjàkadì kátàkìtì lóru ọ̀fà, ìjàkẹ́ ìjàkẹ́ tí ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, ó sojú èbí, ó sojú pèrè nínú oko, ìbá sojú olóko ní olóko ìbá láwọn. Èmi lọmọ bí òmù òjẹ́ ń bọ níṣu jẹ, èmi lọmọ ògbúrò oko bẹ́ sájà, ògbúrò àkàtù bẹ́ sílẹ̀. Ẹ ṣé o, ẹ má sì kúrò níbẹ̀ o. Dayọ̀ Agboola Radio TV yín náà ní kẹ́ máa ṣí sí 24/7. Àwa la ó máa wá, èyí náà la ó máa bá. Ẹ ṣé o, akátúpàdé láyọ̀, kẹlẹ́mì má gbà, ó dàbọ̀.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Kà á sí wa létí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa.